Fún wa ní ìsinmi, Jésù nìkan ló tó fún ni láyọ̀, ọ̀rẹ́ mi ò sinmi lé.
Ọ̀rẹ́, kí ni ìṣòro rẹ tó ń sá káàkiri? Ṣáàtì sátọ̀ Jésù wá o pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Ṣèrántí obìnrin onísun ẹ̀jẹ̀, ó fi ìgbàgbọ́ sọ pé bí mo bá fọwọ́ kàn ṣẹ́ tí aṣọ, ara mi yóò sì yá gágá. Ìwọ náà sátọ̀ Jésù wá o, ó ṣetán láti gbà ọ́, torí ayé kò lè gbà ọ́ bí Jésù. Wọn kò lè fún ọ láyọ̀, Jésù nìkan ló tó fún ni